Ikú pọ̀ lójijì.
Hello fans, welcome back to NollyTalks, where we keep Nollywood reviews honest and unfiltered.
Àìgbọ́ gbìyànjú àìgbọ́ gbìyànjú ọjọ́ ẹlẹ́nu ayé bá fojú kẹlẹ́nu ìlẹ́kọ̀ọ́ rẹ̀ tán.
In a land swallowed by fear, where whispers travel faster than the wind, the shadow hide things no one dares to name, one woman dared to fight back.
Bó ṣe rò gẹ́lẹ́ náà ló sì mọ̀ rò. Bẹ́ẹ̀ mo wí fún ọ, èmi ò pọ̀ lónìí nítorí kó o lè kú náà mo ṣe perí rẹ tẹ́lẹ̀.
Her name is called Mopelola.
Èmi Mopélọ́lá Aríjàgbà.
When even force began terrorizing the people, when cries filled the night and hope slowly disappeared,
Ó da méjì sí gbọ́dọ̀ àjà lọ́rùn, ó pa kòkòrò mọ́ra kòkòrò tí jọlọ́pàá lẹ́sẹ̀.
Eku Àbẹ̀bí Àbẹ̀bí dáná lọ́bẹ̀ bí ẹ̀bùlálà.
everyone ran, but Mopelola stood her ground. A strong woman, fearless, unbreakable.
Ogun àtẹ̀yìntọ̀ kí ló ní lọ sí jogun. Ọmọ mú mọ́ra ni ìwọ ló kó òkú o.
She wasn't chosen, she chose herself to save her people.
Lọ́nà wo?
Sọ wàá kó òkú ni.
She reached for power older than time, a forbidden force, a dangerous call that should never have
Nígbà tó ti kẹ́fìn àwọn olórí ibú nǹkan lọ́yẹ̀kọ́ ti rán mọ́ sí mi ni.
Láti wá ṣe kí ni o?
been answered, and it answered her.
Láti wá bá wọn jà ni.
But we all know that power never comes free.
Kí ni ṣe àbọ̀ fẹ́ máa fojú kéré mi?
The moment she touched it, everything changed.
Kùkùté, dákun yọjú sí mi, mo fẹ́ rí ọ.
The savior became feared, the protector became haunted, and the woman they trusted became something else entirely.
Mopélọ́lá irú rẹ kọ́ ló yẹ kó gba nǹkan tí lọ́wọ́ mi, àmọ́ tó wá gbà ó sóògùn.
And soon the name Mopelola is no longer whispered in prayer, but in terror. Is she the chosen one, or the curse the world was never meant to awaken? As the line between good and evil disappears, once truth remains, once darkness is unleashed, it can never be controlled.
Ẹ̀yin mọ́dé yìí, ha, ẹ lẹ̀ ṣerú ẹ̀.
Now, the same people she tried to protect must ask themselves, did she save them or did she become their greatest curse?
Wọ́n bá bí bàbá ńlá kú bàbá rẹ̀ ọ̀dẹ́gbẹ̀lẹ́dà, ìwọ pàdé mi nígbà àkúdẹ níbi tí mo fẹ̀mí bàbá rẹ̀ ṣòfò sí.
This is not just a battle of flesh and blood. It is a war of destiny, sacrifice, and supernatural power.
Irọ́ ló pa.
An epic story of fear, strength, and a thin line between hero and a monster.
Mo fẹ́ rí ọ.
Mopelola Arijagba, a legend you don't just watch, you experience. This movie is now showing on Damilola Oni TV. If you love powerful Yoruba epics and Nollywood blockbusters, subscribe, like, and drop a comment below. See you in my next video. Bye.